Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Wọ́n kàn send nǹkan kan sí mi ni mo á ní kí n fi sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń lọ sí Nàìjíríà. It's just an advice, ìmọ̀ràn fún àwọn tó bá fẹ́ lọ sí Nàìjíríà, pé wọ́n fẹ́ lọ bímọ sí Nàìjíríà. Wọ́n láwọn kúrò l'Amẹ́ríkà, àwọn kúrò ní London, àwọn fẹ́ lọ bímọ sí Nàìjíríà. To me, which is very odd, but choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But if you knew pé o ò lóyún, o dẹ̀ fẹ́ lọ sí Nàìjíríà láti lọ gbé ọmọ wọlé, there's law against it. You have to declare it pé ìwọ ló bímọ yẹn, àánú láti ní document láti support hospital tó bímọ sí, because a lot of people, wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n ti mú jẹ. But ayé ìsìn, everything ti ń le, everything ti ń change, because for us Nigerians, I don't know why we cannot tell people that a fẹ́ lọ adopt ọmọ. A lot of people are doing it. Wọ́n lọ sílé, wọ́n lọ adopt ọmọ. Ọlọ́run ò fún gbogbo wa lóore ọ̀fẹ́ láti ní ọmọ láyé. Àwọn míì tiẹ̀ máa ní ọmọ tó yẹ pé àwọn ọmọ yẹn, wọn ò ní gbẹ̀yìn wọn. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. But when you knew quite right pé ìwọ kọ́ ló lóyún yẹn, please stop lying, stop lying, because wọ́n ti ń scrutinize àwọn èèyàn. Because ó ṣẹlẹ̀ ní UK, mo kà á ní èèyàn kan send ẹ̀ sí máa ní kí n fi sọ̀rọ̀. Ẹ lọ sí Nàìjíríà, ẹ ní lóyún, ẹ ní ẹ fẹ́ lọ bímọ sí Nàìjíríà. Ó ṣẹlẹ̀ sí lady kan sì ní UK, olóhùn lọ sílé, ó láwọn ọmọ, even àwọn ọmọ yẹn náà, wọ́n sì lè scrutinize wọn pé ṣé wọ́n ló bí wọn. Ó ní o fẹ́ lọ bímọ sí Nàìjíríà, quite right. Ìgbà tí ó máa débì, gbogbo pépà tí ó fẹ́ fi wọlé sí UK, wọ́n rí i pé fake ni. Interrogation bẹ̀rẹ̀. Ibi báyìí lòun bímọ sí, ẹni báyìí ló gbẹ̀bí òun, òun choice òun ni, tóun bá ti lóyún, ọmọ máa ń fara pamọ́ ni, wọn ò kí ń rá àwọn ọmọ òun, bí òun ṣe máa ń lóyún òun nìyẹn. Àìmọye irọ́ ta máa ń pa sí fún àwọn Nàìjẹ́gbẹ́ wa tá máa ń mú jẹ. Àwọn aráàlú yìí, Ọlọ́run máa mú wa ni o. Tó bá fẹ́ investigate nǹkan, wọ́n á investigate thoroughly ni o. Wọ́n ṣàrí pé irọ́ ló ń pa, so they have to send somebody to Nigeria láti lọ investigate ibi tó lóun bímọ sí. Ìgbà tó máa débẹ̀, kò bímọ síbẹ̀. Doctor ní àwọn ò tiẹ̀ gbúròó ẹni tí ó ń jórúkọ yẹn. Ọmọ yẹn ń sìn, wọ́n ti gbà lọ́mọ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ayé ọmọ yẹn tiẹ̀ dáná, because wọ́n á gbé fún foster care. Ọlọ́run á jẹ́ kó jẹ́ foster care tó máa tọ́jú ẹ̀. Ó ti di ọmọ London nìyẹn. Another person náà ṣẹlẹ̀ sí. I knew about two people náà tó yẹ pé wọ́n á kúrò nílùú yìí. Mi mọ bí èèyàn ṣe máa kúrò nílùú yìí o. I don't know how you can leave America, wàá ló fẹ́ lọ bímọ sí Nàìjíríà. Ẹ dẹ̀ lọ bímọ sí Nàìjíríà náà, ẹ̀ ní lè gbọ́mọ náà wọlé. Ó ṣẹlẹ̀ sẹ́ni tí mo mọ̀, wọ́n ò ní lè gbọ́mọ yẹn wọlé. Wọ́n á fa àwọn ọmọ yẹn sílẹ̀ Nàìjíríà, máa tọ́jú wọn. Kò sí nǹkan tí ó wrong láti sọ pé I'm going to go home and adopt a child. I knew somebody that did that. She went to Nigeria from America and bí lọ adopt ọmọ. Everybody knew, kò fi pamọ́. Gbogbo nǹkan lójú tì fún wa. Bórí ń fọ́ wa, a lè sọ síta. Bẹ́sẹ̀ ń dùn wá, bá ní diabetes, a lè sọ, especially tí wọ́n bá ní mental problem, o lè sọ síta. O ní cancer, o lè sọ síta, and which you cannot blame anybody, because some people, tó bá sọ fún wọn náà, inú wọn máa dùn ni, tó jẹ́ pé àwọn náà gbàgbé pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sáwọn. Ọlọ́run máa mú gbogbo wa. But nevertheless, ẹ bá fẹ́ lọ bímọ sí Nàìjíríà, tẹ́ pé tòótọ́ ni, ẹ lọ sí Nàìjíríà, ẹ lọ bímọ sí Nàìjíríà. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀. Ẹlòmíì ó prefer, but don't lie about it, don't lie about it, bí wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ń ṣe eré. Àwọn míì náà, wọ́n á bímọ surrogacy, wọn ò ní lè sọ síta. There's an actress that said it pé surrogacy lòún fi bímọ. Kò sójú tì ń bẹ̀. Ẹ̀rọ àwọn ọmọ míì, wọ́n á ní Táíwò, Kẹ́hìndé, wọn ò ní fi nǹkan kan jọra wọn. Ìkan lè tó bá ń dàgbà, tó ń dàgbà, ìkan lè jẹ́ Ìkan lè fi bíi 2 feet ju ga jù kan lọ. They don't have any resemblance. Then nígbà míì náà, wọ́n lọ máa ń pí àwọn ọmọ yẹn ni. Ẹni méjì ló máa bí àwọn ọmọ yẹn. They are not twins. Wọ́n máa lọ ra àwọn ọmọ yẹn ni. I don't know why tó yẹ pé everything la máa fi ń purọ́ Nàìjíríà, everything lójú tì fún wa. If you are going through rift with your husband, o ò lè sọ fún anybody. Some people can't even tell their sisters what they are going through. They cannot. They will be lying and lying, and a lot of time people knows, but ìgbà míì wọn ò ní fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, á wò pé ìwọ ni o wà nínú relationship yẹn. But an advice to people that wants to go home and have a child in Nigeria, there's nothing wrong with it, but don't lie about it. If you are going home to adopt a child, let them know pé mo fẹ́ lọ adopt, and wọ́n ní certain age cut off tó fi lè adopt ọmọ mọ́. Tí o bá ti dé age yẹn, wọn ò ní allow ẹ pé kó lọ adopt ọmọ Nàìjíríà. But if you are still young, kò sí nǹkan tí ó ràn pé kí wọ́n lọ adopt ọmọ, because some people, wọ́n máa struggle láti lóyún, wọ́n dẹ̀ adopt ọmọ. Ọdún tó bá adopt ọmọ yẹn ni wọ́n máa take in. Orí ọmọ ló ń pọmọ wáyé ló máa ń sọ ní èdè Yorùbá. But don't lie about it. Tó yẹ kí wọ́n máa investigate, tó bá yá, tó bá ṣe ẹ mọ́kànnà, wàá ṣe sòótọ́ fún wọn. Why do you have to go through all those dilemma, all through those heart attack, heartache? Ọmọ wo everybody, but nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa Nàìjíríà ni pé without ọmọ ní relationship, I believe pé afẹsẹ̀ méjèèjì múlẹ̀. Ìlú yìí, I've been to many homes, wọn ò lọ́mọ. They decided not to have a child and they are still together. Àwọn míì wọn, they decide wọn ò lè bímọ and they don't want to adopt, wọn adopt. I've been to many homes tó yẹ pé àwọn nieces, nephews wọn lọ́ adopt bí ọmọ wọn, táwọn yẹn dẹ̀ ń tọ́jú wọn. Aláàánú ọmọ la máa ń gbàdúrà fún, because ẹlòmíì máa bímọ náà, Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ yìí láàánú wa. But nǹkan tí mo mọ̀ nípa àwa Nàìjíríà ni pé everything la máa fi ń tijú, everything, everything. A lè sọ nǹkan tó ń ṣe wá fún anybody, which is okay by you, which is okay by anybody tó bá lè sọ̀rọ̀ ara ẹ, because a lot of people náà tó bá sọ̀rọ̀ fún, they be happy pé nǹkan yẹn ń ṣèyàn. But Ọlọ́run máa mú gbogbo wa. But if you have intention of going home to adopt or for surrogacy, let them know. Don't lie pé mo lọ sílé, mo lọ bímọ, because wọ́n máa wo DNA ọmọ yẹn tó bá máa wọlé. Nǹkan tó ṣẹlẹ̀ sí lady yẹn ni they check the DNA, DNA yóò tiẹ̀ match ẹ̀, kò dẹ̀ match tọkọ ẹ̀ náà. Now they took the child from her. Báwo la ṣe mọ̀ pé wọ́n tiẹ̀ di wá go after àwọn ọmọ tó lòun ti bí? Because lady yẹn ti láwọn ọmọ kan tẹ́lẹ̀. Ọlọ́run má mú gbogbo wa o. It's just an advice. Let us be truthful to each other, especially abroad. Gbogbo a lot of things a máa mú jẹ ní Nàìjíríà, a lè mú jẹ ń bí yọ, a lè mú jẹ. And if you've been here for a long time, you should know that nobody is above the law. Ìgbà míì wọ́n lè fọdún 10 ṣọ́yàn. Ìlú wọ́n máa ń fi sùúrù ní. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n máa mú tó máa sọ pé àwọn tí ń tẹ̀lẹ̀ for 10 years. Ọlọ́run máa mú gbogbo wa. Àwọn tó ń ṣọ́ wa, àmọ́ wọn o. Ìgbà mi ò lè mọ ẹni tí wọ́n ń ṣọ́ o, but a lot of times ẹni tó ń ṣọ́yàn, you don't know. Ó lè jẹ́ ọ̀rẹ́ gangan ní FBI tó ń ṣọ́ ẹ, you don't even know. Ọlọ́run máa mú gbogbo wa. Peace out. Ire o.